Àtọpẹ́ fún Jèhófà. Bí mo bá láhàn tó pọ̀ tó 1,000, kò tiẹ̀ lè tó láti yìn ọ́. Àkàbà ìgbéga tí mo wà yìí ní next level. Ìyìn àtọpẹ́ fún Jah Jèhófà.
Ah, my dear, olówó orí tèmi nìkan ṣoṣo.
Ìyàwó mi.
Adé mi.
Ìfẹ́ mi.
Ó rí wọ́n fẹ́ dájà lẹ̀ sáàrin èmi àti ẹ̀ ṣá.
Ẹ Ọlọ́run ní fún wọn sí.
Ẹ ò tiẹ̀ mọ nǹkan kan, wọ́n máa fẹ́ dá wàhálà lẹ̀ gidi mà ni.
Ìyàwó mi, wọ́n máa ń pè mí náà.
Wọ́n ń pè mí náà.
Ah.
Mo ṣe ń pè ẹ́ náà ń pè mí. Wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ ni. Wọ́n fẹ́ ká jà.
Wọ́n rò pé Wọ́n rò pé ta sí lọ last week yẹn pé a lè parí ẹ̀ mọ́.
Kò ti gẹ̀ẹ́tì ẹ̀. Kọ́kọ́ fẹ́ kó ṣẹlẹ̀ ni.
Irọ́ náà pa.
Irọ́ náà pa o. Wọn ò mọ ibi tèmi àti ẹ̀ dì sí. Wọ́n fẹ́ dá wàhálà yẹn lẹ̀ ni.
Pílà fẹ́ wa.
Àwọn ìyá arúgà, ẹ̀yin ìyá Bọ̀dé, ẹ wá wèmí àtọkọ mi, àti parí ìjà wa, kò sí jà mọ́, kò sí jà mọ́, àti parí ẹ̀.
Jẹ́ kó yé wọn pé àjàmọ́ o.
Àjàmọ́ rárá rárá rárá. Tírélà ò tiẹ̀ gbàrin èmi àti ẹ̀wọ́ náà mọ̀ pé mo nífẹ̀ẹ́ ìwọ náà dẹ̀ nífẹ̀ẹ́ mi, à lè dà.
Ìyàwó mi, kò sí jàjàre.
Jẹ́ kí inú wọn rọ̀ ká lè jọ fi dùnnú jayé pẹ́. Bí wọ́n bá wa kọ̀wé gbà wọn ò gbà wá ṣe wọ́n mọ́ṣẹ́. Bí wọ́n ṣe sábò ìyá kí wọ́n lè mọ̀ pé wọ́n lọ bá. Bí mo bá ń ṣeré lọ́wọ́. Bí mo bá gbọ́lù, bí mo bá gbọ́lù, inú mi á dùn, ara mi á yá gágá. Mo ṣe Ọlọ́run tó sọ mí dayọ̀ olóyin lọ́wọ́. Bá a ṣe ń lùlù yìí. Bẹ́ẹ̀ ṣe ń jó. Bá a ṣe ń lùlù yìí. Bẹ́ẹ̀ ṣe ń jó. Ikú ò ní pa wá o, àrùn ò ní ṣe yín o, kájọ máa ṣe pẹ́pẹ́pẹ́pẹ́. Ayéfẹ́lẹ́ tún ti dé, àlùjọ tún ti.
Díà, o ò sọ fún wọn ni, o ò sọ fún wọn oúnjẹ tó jẹ.
Ah, ìyẹn ni o.
Jẹ́ kán mọ̀.
Ìyẹn tó fẹ́lẹ́ ni mo jẹ o.
Ìyá mi, jẹ́ kán mọ̀. Àwọn ọlọ́tẹ̀, ẹ̀yin ọlọ́tẹ̀.
Ìyẹn tó fẹ́lẹ́. Ìyẹn tó fẹ́lẹ́ bí etí.
Díà, jẹ́ kán mọ̀.
Ah, ìyàwó mi.
Ẹ́n?
Ah, ìyẹn yẹn, in fact, ṣé èyí tó máa ń lò lórí náà yẹn ló sì fún mi ni?
Ọwọ́ ni mo fi gún, díà.
Má sọ fún mi.
Ọwọ́ ni mo fi gún náà, mo mọ̀ pé nǹkan tó máa ń like ni.
Ìyẹn tó fẹ́lẹ́ tó fà yẹn.
O ò sọ irú ọbẹ̀ tó fi jẹ́ fún wọn.
Ẹ̀gúsí ni o.
Sọ àwọn nǹkan tó wà ń bẹ̀, jẹ́ kán mọ̀.
Ẹ̀gúsí yẹn tíkì bíi ẹ̀gúsí tó bá ń gbọ́ ẹ̀gúsí tó gbé kúyà nù.
Torí ẹ̀ ni mo love ẹ.
Bí mo ṣe fi kan ẹ̀gúsí yẹn báyìí, ó dì ní.
Ó mọ yìí mi. Ah, mo mọ̀ kó máa ń like ẹ̀, èmi náà mọ̀ kó máa ń like ẹ̀ O sọ fún wọn pé ẹran ìgbẹ́ wà ń bẹ̀ ní díà mi.
Mo wá wọlé ẹ̀gúsí yẹn, mo bá bẹ́ já, mo bẹ́ já, mo bẹ́ dé. Ah, Ìyàwó Ẹran ọ̀gbẹ́ yẹn tu ni.
Jẹ́ kán mọ̀ pé ìyàwó ẹ̀ mọ rírì ọkọ, pé mo mọ rírì ẹ̀ dáadáa.
In fact, ẹ̀yin ọmọ Èkìtì.
Wọ́n mọ̀ pé mi fẹ́ ṣeré o.
Ẹ mọ ọkùnrin tọ́jú o.
Ẹhẹ́n.
In fact, ká sọ pé èèyàn wà kẹrin, ẹ wà kẹrin lórí ọkọ, ẹ wà kẹrin lórí ọmọ, ẹ wà kẹrin lórí ilé.
Ha, díà mi ó love mi bàjẹ́.
In fact, ìyàwó mi, èmi ò wojú obìnrin kankan mọ́ ń gbòòrò.
Mo tiẹ̀ jẹ́rìí ẹ.
Bí n bá ń drive lọ báyìí, mo máa ń dijú rìn báyìí sí
Ah, díà, má díjú o, má díjú o, má lọ kọlu mọ́tò, má lọ kọlu kẹ́ o, má díjú o.
Mo ń wò pé kí n má rí èèyàn tó máa kí n má máa róbìnrin kan mọ́ ni.
My dear, má gulẹ̀ díjú.
Ok,
Má gbé mi mọ́ra, má díjú.
Màá máa gbójú mi sẹ́gbẹ̀ẹ́ gbà yẹn.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Ìyàwó mi, in fact, wà pẹ́ fún mi.
O ṣé,
Á gbádùn ara wa pẹ́.
Hypertension ló lè ráyè ìlú bá lù. Àlùjọ pọ̀ nínú ìlú ní ẹ̀mọ́ náà. Àrònú tí ọ̀rẹ́ bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Ìrònú púpọ̀, hypertension máa ló fà wá. Bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ wá kájọ jó. Tó bá rí ṣe má ṣe pé pàdé ẹ lọ́lẹ̀. Because òní ti rí ọlá tún lè ṣàìrí bẹ́ẹ̀ mọ́. Kò sówó lónìí, owó ń bọ̀ bó dọ̀la. Bí kò sọ́lá lónìí, ọlá ń bọ̀.
My dear.
Ìyàwó mi.
O mọ̀ pé mo mọ rírì ẹ ṣá.
Ah, èmi gan kó ẹ jẹ.
Mo mọ rírì ẹ o.
Torí ẹ̀ mo ti sọ fún gbogbo àwọn ọ̀rẹ́ mi sí.
Tó bá mọ wàhálà tí mo ṣe lórí iyán yẹn.
Ìyẹn yẹn fẹ́lẹ́ pọ̀.
Ah.
In fact, mo jẹ yẹn yẹn tán báyìí, oorun yẹn wá lálàáfíà ni.
Ah, o ṣé, my dear, o ṣé. Mo láì bó ṣe máa ń pọ́n mi lé.
Ìyàwó mi, mo ti sọ fún gbogbo àwọn ọ̀rẹ́ mi o.
Ẹ̀ẹ́n.
Tẹ́ bá ti fẹ́ fẹ́ ọmọ Èkìtì ní kẹ́ ẹ lọ o.
Ẹ̀ẹ́n.
Kẹ́ ẹ lè gbádùn ara yín, kán mọ̀ ìbọn ṣe máa tọ́jú tọ́jú ọmọ.
Ah, o ṣé, o ṣé, o ṣé, o ṣé.
In fact, tẹ́ bá tiẹ̀ wá dé Èkìtì nílùú àwọn ìyàwó mi, ah, ọmọ tó rẹwà ibẹ̀ náà ń gbé, àwọn ọmọ tó fine tó mú oúnjẹ ṣe, tó mọ yángún, ẹ̀gúsí tó máa ṣe fún yín báyìí.
Ah, my dear, àbí, àbí.
Ah, mo ti sọ fọ́ọ̀rẹ́ mi pa wo àìtóbi mi, oúnjẹ tó dáa ni mò ń jẹ o.
Oh, my dear.
Mo sọ fún tó bá ti fẹ́ fẹ́ ọmọ sìn, tètè máa bọ̀ lẹ́kìtì kó wá lọ fẹ́ ọmọ.
Olówó orí mi, O ò sọ fún wọn pa arẹwà ni.
Àwọn ọmọ Èkìtì. Wọ́n mọ ọkùnrin tọ́jú, wọ́n dẹ̀ mọ mọ́tò, wọ́n dẹ̀ tún gbádùn wo gbogbo nǹkan lọ́lọ́run bùn fún wọn.
Jẹ́ kó yé wọn.
Ọlọ́run ni o. Èmi kọ́ sẹ́. Ọlọ́run ni o. Èmi kọ́. Ọlọ́run ni o. Mo ní èmi kọ́ sẹ́ o. Ọlọ́run ni o. Orí mo mú wáyé orí owó mi. Orí mo mú wáyé orí ọlá mi. Orí mo mú wáyé orí owó mi. Orí mo mú wáyé orí ọlá mi. Àgbọ̀nlọ́ mi ní kò sẹ́ni tó mọ̀.
Ẹ àwa náà ni nínú ìdílé wa, nínú ìdílé aláyọ̀, ẹ sáà rí ìdílé tiwa, ẹ rí bó ṣe ń dùn tó ń dán báyìí. Ẹ àwa méjì, àwa la tún ti dé o, tọkọtaya wa nínú ìdílé aláyọ̀ àti wàǹbí.
Bẹ́ẹ̀ni o.
Orúkọ tèmi náà ni Muideen Owólabí Ọ̀jẹ́wálé tí gbogbo yín mọ̀ ní Owó Sport. Àtún ti dé sínú ìdílé aláyọ̀. Ìyàwó mi, jẹ́ kó mọ̀ pé wàǹbí pé mi nìkan kọ́ mo dá wa.
Ah, èmi náà ní o, ọmọ yín, mo dúpẹ́ wa Àjọkẹ́, ọmọ wọn lẹ́kìtì.
Ọmọ Èkìtì nìyẹn o.
Ọmọ wọn lẹ́kìtì kété. Ẹ wo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa share, ẹ máa like, ẹ máa
kẹ́ ẹ máa comment. Àwa ní ti
Ẹ pàdé wa lórí Facebook,
Radiant Waves.
Ilé funfun báláwú.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ la kalẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ máa comment, kẹ́ ẹ máa share.
Yes.
Suku sabadibo sele sele sele. Suku suku sabadibo. Suku suku sabadibo. Suku suku sabadibo. Sele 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 mama. Sele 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 mama. Suku suku sabadibo. Suku sabadibo. Suku sabadibo. Sele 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 mama. Suku suku sabadibo.
Ah, my dear.
Ìyàwó mi.
Adé mi.
Kí ló tó ṣẹlẹ̀, olólùfẹ́ mi? Tẹ́ bá ti dé báyìí, ẹ̀ mọ̀ kàn dé ní ẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Mo ṣàmọ̀ pé ó gbàgbé party ọ̀rẹ́ mi.
Ah ah. Tí tàwọn Rónkẹ́ tó ti.
2 weeks to this time ni now.
No, party tẹ mú ní láti yẹn.
2 weeks to this time ni.
Ọ̀gá o, ẹ kí wàá ló ṣẹlẹ̀, ìyàwó mi?
Owó aṣọ mi now.
Ah,
Aṣọ àti gèlè 50K ni.
Ìyẹn ò lè ọ̀ọ̀, dandan nìyẹn.
Ah, mo tiẹ̀ jẹ́rìí ẹ̀.
50,000.
50,000 náà ni.
Ṣé ò ní ra báàgì àti bàtà ni?
Mo wò pé mo yẹ pé kí n má disturb ẹ.
Ah, no. No, ìyàwó mi, ah, o gbọ́dọ̀ lo combination yẹn kó pé ni. Ah, ah, kó yọ sí ọ̀rọ̀ ẹ̀kọ́ mọ̀ pé yẹn wọlé.
Olólùfẹ́ tèmi nìkan ṣoṣo.
Ó mọ̀ pé bí wọ́n bá ṣe múra ló máa fún àná yìí ni.
Mo jẹ́rìí ẹ̀, òun fẹ́ kíyàwó ẹ̀ kẹrẹ̀.
Wọ́n ní Wọ́n ní tọkọ bá pawó, ara ìyàwó lẹ́ẹ̀tì mọ̀ mẹ́.
Yes now, of course.
Ìyàwó mi, 100,000 ni màá sọ di.
Oh, that's why I love you. Olówó orí tèmi nìkan ṣoṣo. Wo ṣe ti rí ìyá Rúkà, ìyá Zainab, ẹ máa bọ̀. Ẹ̀yin ti rò pé mi àtọkọ mi máa jà bí? A lè jà. Ṣẹ́yìn náà ti ń gbọ́? Ṣẹ́yìn ti ń gbọ́ nǹkan tọkọ mi ń sọ yẹ́n tí mo ṣe ń fowó tọ́jú mi gidigidi? Ah, wo my dear.
Láàfin ó pẹ́ bóyá màá ṣì bá ẹ débẹ̀. Prince Adémọ́lá Dàda, Surprise FM, Akínọmákin nílùú.
My dear.
Ìyàwó mi, kí ló tún ṣẹlẹ̀? Mú jáde.
Mo tún ẹ̀ tún fẹ́ sọ nǹkan kan fún yín ní
Kí tún ni? Kí tún ni ibà tí a ti yanjú ọ̀rọ̀ yẹn náà?
Àti Rónkẹ́, five and six ni wá náà.
Ok, mo mọ̀ pé childhood friend ní. Kí ló tún ṣẹlẹ̀?
Ẹ ṣáà mọ̀ pé ó yẹ kí n tiẹ̀ fún ní bíi 50K náà kí n fi support ẹ mọ̀.
Ṣé yẹn ló wá fẹ́ sọ?
Òun náà ni.
Èmi gan ti ń rò tẹ́lẹ̀ pé ṣé ò ní sọ̀rọ̀ débẹ̀ ni pé at least ọ̀rẹ́ tẹ́ tíjọ́ bẹ̀rẹ̀ tí ó ń ṣe ní tí ó ń sànà, ó yẹ kí wọn náà ní part tó máa take now.
Olówó orí mi ò ṣe o. Of course now.
50,000. But tí n bá fọ́ 50K yẹn, ṣe inú ẹ̀ náà ló máa ti ṣe gbogbo àwọn nǹkan tó fẹ́ ṣe?
Mi fẹ́ disturb yín ni.
Oh, no.
Ẹ ṣáà mọ̀ pé
Ìnáwó wọn, òkú tó fẹ́ ṣe, wọn ní ṣe lẹ́ẹ̀mejì mẹ́.
Àbí?
Jẹ́ kí n complete yẹn náà kó jẹ́ 100, so gbogbo ẹ̀ máa jẹ́ 200.
Oh, ṣẹ́yìn ti rí báyìí? Oh, that's why I love you.
Ah, ìyàwó mi.
Olówó orí mi lè fi ẹ́ ṣeré o.
Ah, mi kò jẹ́ fi ẹ́ ṣeré náà.
Ọlọ́run ó ṣe tí mi ṣìyàn.
You are sugar in my tea.
Olúwa ó ṣe o.
Ah, ah, ìwọ ni ìdùnnú mi.
Olúwa ó ṣe o. Ah, olówó orí mi. That's why Wo, má worry.
Ìwọ láyọ̀ mi. Ìfọkànbalẹ̀ mi.
Ó ṣe, ọkọ mi.
Ok, my dear, jẹ́ kó máa lọ bẹ́ẹ̀.
Okay.
Mo bá lọ. Aláṣẹ Lọ́jí Resources. Ẹ̀kí Dr. Akínrawùjọ, medical doctor, ọkọ̀ṣọlá bèbí mo bá ròde. Àwòjẹ jù wọ́n ní Georgia. Ìdànrè sanilé fada ẹ. Yẹmi Ṣóndé, tó bá ṣe péré wọlé jó. Tó bá ṣe péré wọlé jó. Kòkòrò méjì ló pàdé o. Sẹlẹ̀ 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 màmá. Èmi lè jọ ṣe wọ́n lè jọ. Èmi lè jọ ṣe wọ́n lè jọ. Kòkòrò méjì ló pàdé o. Sẹlẹ̀ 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 màmá. Sẹlẹ̀ sẹlẹ̀ màmá. Ṣé kí n túṣu? Túṣu désàlẹ̀ ikú. Ṣé kí n túṣu? Bóyá túṣu désàlẹ̀. Mo ní ṣé kí n túṣu? Túṣu désàlẹ̀. Ẹ làwọn létí kan lè gbọ́ràn. Ẹ làwọn létí kan lè gbọ́ràn. Ẹ ṣí wọn lójú kan lè ríran. Ẹ ṣí wọn lójú kan lè ríran.
My dear.
Ìyàwó mi.
Ṣé ẹ̀ ní lọ ni?
Ah, ó mọ̀ pọ́jọ́ yẹn lọ́jọ́ birthday ọ̀rẹ́ mi náà.
Okay.
In fact, tí o bá ń ṣe ti ìnáwó yẹn ni.
Ẹ sọ fún mi, ẹ sọ fún mi, ẹ sọ fún mi.
Ah, àbájọ wa bí birthday party yẹn ni.
Yes, It's true, yes.
tafẹ́ ṣe ní beach yẹn.
Ah, oh, ah, mo dẹ̀ fẹ́ ká jọ lọ ni o. Ọ̀rẹ́ mi dẹ̀ ń expect yín o.
Tí wọn náà bá ti ṣe àwọn nǹkan yẹn náà, èmi náà ti wà ń bẹ̀. Tó bá ti mú ẹ tó ti wà ń bẹ̀, èmi náà ti wà ń bẹ̀, ìyàwó mi.
Tọ́ ni, kò sí problem.
Pẹ̀lẹ́ tún ti dé, àlùjọ tún ti dé. Bóyá wá kájọ ọjọ́ ìlú olóyin mọ́. Hypertension ló lè ráyè bínú báyìí. Àlùjọ pọ̀ nínú ìlú mi ẹ̀ mọ̀ náà. Kàrònú tí ọ̀rẹ́ bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Ìrònú púpọ̀ hypertension máa ń ló fà wá. Bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ ó yá, bẹ̀rẹ̀ wá kájọ ọjọ́. Bẹ̀rẹ̀ ó.
My dear.
Ìyàwó mi.
Ọmọ yín máa pè é.
Ọláríwájú tèmi nìkan.
Ẹ ó pè, ó tẹ̀lé òun ti pè yín gan.
Ah, ó lè jẹ́ gbà tí mo wà tí mo sùn nìyẹn.
Èmi náà èmi náà sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀.
Gbà mo relax nìyẹn.
Ẹ èmi náà sọ bẹ́ẹ̀, ó pè.
Although actually èmi náà rí miss call náà, but mo ń wò pé later màá get back sí.
Ok, èmi náà ti sọ bẹ́ẹ̀ fún un. Ah, ó tiẹ̀ pè, ó ní òun fẹ́ kéèyàn kan wá nínú èmi àti yín.
Nígbà wo lo ìlọ kan tó dé ná?
Ẹ èmi náà wò bẹ́ẹ̀.
Ah, after all, ó ṣẹ̀ṣẹ̀ dé kan ní na.
Yes now.
Ó tún wá ní ká wá.
Ẹ ó lóun fẹ́ kéèyàn kan No, ó léèyàn kan nínú àwa méjèèjì kó wá sọ̀hún.
Kémi àti ẹ wá. Ok, ah, ṣé kò dẹ̀ sí problem?
No.
Ok, ẹ á jẹ́ pé tó bá ti ní ká wá, èmi ni màá lọ nìyẹn o, èmi màá lọ.
Ẹ̀yin bíi ti báwo?
Ah, ìyàwó mi, ṣo sá mọ̀ pé èmi náà ti ń post àwọn ìrìn àjò yẹn látijọ́ ẹ̀, and mọ́tò torí títí ẹ tó wà lọ́run ló jẹ́ kémi náà máa post àwọn program mi.
Ah, ah, dear.
So nísìnyí tó ti wá ní pé ká wá yẹn, jẹ́ kémi lọ. Tèmi bá lọ, èmi á lè lọ yanjú ẹ̀ pẹ̀lú àwọn program mi, you understand?
Ẹ ní sùúrù díà, ní sùúrù náà. Ah, báwo lẹ ṣe máa lọ?
A má ní kí ní sùúrù, ní sùúrù. Èmi, of course, ìwọ ló ẹ̀ṣẹ̀ lọ kan tó dé náà.
Ẹ mo mọ̀.
Ẹ so èyí tó lọ tó dé yẹn.
Kò sọ pé ẹ̀yin, kò sọ pé mi, ó ní kéèyàn kan wá.
Ẹ,
Ẹ̀yin wá wò pé kémi lọ. Ẹ̀yin náà mọ̀ pé ẹ̀ ń bójú tó àwọn site tí ẹ̀ ń supervise.
Màá sọ.
Ta ló fẹ́ máa supervise gbogbo àwọn site yẹn tẹ́ bá wá lọ?
Màá sọ fún Ṣẹ́gun, màá ní kí yẹn kó wà pẹ̀lú ẹ̀kẹ́ ìjọ lọ mójútó yẹn, ò lè jẹ́ kémi náà lọ.
Lẹ́yìn tẹ́ máa ń complain fún nígbà tẹ́ wà bẹ́ẹ̀ kan pé àwọn guys yẹn máa ń jí cement, wọ́n máa ń
Ah, no, ìyàwó mi, ìyàwó mi. Filẹ̀, jẹ́ kémi náà lọ, jẹ́ kémi náà lọ, ìyàwó mi.
My dear, jẹ́ kí n lọ náà.
Sele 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 mama. Suku suku sabadibo. Suku suku sabadibo. Suku suku sabadibo. Sele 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 mama. Sele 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 mama. Suku suku sabadibo. Suku suku sabadibo. Suku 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 sabadibo. Sele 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 mama. Suku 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 sabadibo.
Ah, dear.
Ìyàwó mi.
Jẹ́ kí n lọ.
No, èmi ni màá lọ. Ah, báwo lẹ ṣe máa ṣe báyẹn ní obìnrin?
Báwo ṣe ṣe?
Tó máa ń dùn mí nìyẹn gbogbo gbà tá. After all, ọmọ yìí gbà tó ti lọ yìí, ìwọ ló ti lọ bí ẹ̀mẹ́ta báyìí.
Èmi
Ok, sọ fún mi, sọ fún mi, aláwọ̀kọ́ ta ló lọ nígbà tó bímọ?
Èmi ni mo.
Ẹlẹ́ẹ̀kejì ta ló lọ nígbà tó bímọ?
Ṣe bóbìnrin ni mí, mo ṣáà lọ tọ́jú ọmọ ni. Ṣọkùnrin fẹ́ lọ tọ́jú ọmọ ni?
Ok, àwọn ọmọ ọmọ tọ́jú àbí? Ẹlẹ́ẹ̀kẹta ń sì tó sẹ̀ bí tọ́jú wọn, ta ló lọ?
Díẹ̀ kí ló wá tó yìí, ó dẹ̀ ń kà, ó ń kà, ó ń kà. Ṣe bóbìnrin mo ṣáà lọ tọ́jú ọmọ ọmọ mi ni.
After all- Ok, àwa làwa yóò mọ ọmọ tọ́jú.
Díẹ̀ ní sùúrù náà.
Ẹ̀yin lẹ tọ́jú ọmọ.
Ah.
Ah, ètò lọ́sìn sọmọ iye ìgbà tó lù lọ.
Ìgbà wo ni mo lò?
Good 5 months ló lò.
Ah, ó tún bá mi kà ní díà.
150 days. Mi wá ní káàdì.
Ó tún bá mi kà á.
150 days, ìyàwó mi, báwo lè ní sọ báyìí?
Ṣé bí mo lọ tọ́jú ọmọ ni?
Ó lọ, ọmọ wo ló lọ tọ́jú? Ok, káàtẹ̀ lọ, ọmọ tó ló lọ tọ́jú sí, ó ti lo 5 months. Ọmọ 5 months, ṣé kò ní ti máa lọ school lọ yẹn?
Tó wá lè lọ tọ́jú ọmọ, lọ tọ́jú ọmọ, so àwa yòókù ọmọ tọ́jú. No.
Ìyá, ní sùúrù náà.
Èmi lè máa lélẹ̀ mi ní sùúrù.
Òun ẹ̀dẹ̀ tí wá ń ga.
Ètò máa ń dùn mí pẹ̀lú ẹ̀yin ọmọ Èkìtì, tó máa ń dùn mí pẹ̀lú yín nìyẹn.
Calm down now. Ìyá, calm down now.
Tó máa ń dùn mí pẹ̀lú yín nìyẹn.
Ah, ah, kí ló Okay.
Ok, calm down báwo? Nígbà tó lọ aláwọ̀kọ́, lẹ́lẹ́kejì, ó tún lọ ẹlẹ́kẹta, ó wá ní kí n calm down.
Ṣèbí obìnrin ni mí, obìnrin ni mí náà, mo lọ tọ́jú ọmọ ni náà.
So àwa yẹn là mọ́mọ́ tọ́jú.
Ní sùúrù.
Nígbà tó bá dowó school fees, àwọn ọkùnrin la máa san.
Ìwọ náà wo ohun ẹ ti lé Àwọn èèyàn máa wá tó rẹ́rìn tó rẹ́rìn sí wọ́n ti ya.
Tó bá dowó nọ́ọ̀sì
Ah, díẹ̀ ní sùúrù, mo ní kó máa calm down.
Ìwọ ló jẹ́ kí Ìwọ ló jẹ́ kí n fly up náà. Báwo ni ṣe Ìgbà tó ọmọ mi sọ pé ká wá, wá sọ pọ́n láà méjì, daddy wọn ní kẹ́ wá, ó àwa méjèèjì ká wá.
Kí ló ń fly up?
O tún wá ti sọ fún mi pé ìwọ ló fẹ́ lọ. Ẹ̀yin obìnrin ti bẹ̀rẹ̀ àwọn style tẹ máa ń lò ní.
Ní irú style wo la lò?
No, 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 Má sọ fún mi, má sọ.
Irú style wo la lò?
Ok, ìgbà tọmọ yẹn wà ní tó fẹ́ travel out, so mọ̀ bí mo ṣe ń run around tí mo yàwó kiri.
Àjọṣe wàhálà ẹ̀ ní díà bí àjọṣe wàhálà ẹ̀ ní.
Gbogbo àtọmọ yẹn fẹ́ gba ticket tó tún ní owó tún ti rise, ó mọ̀ bí mo tún ṣe ń lọ tí mo No, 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 Má sọ fún mi.
Bí àjọṣe wàhálà ẹ̀ ìwọ náà mọ̀. Àjọṣe wàhálà ẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn ẹ̀ àjọṣe wàhálà
Ok, káṣẹ̀ la àjọṣe. Ẹ̀yin ọmọ Èkìtì gan, tó bá ti dọ̀rọ̀ nǹkan báyìí, ẹ̀yin ọmọ Èkìtì ẹ̀ da in fact.
O ti bẹ̀rẹ̀ o, o ti bẹ̀rẹ̀ o, o ti tún dárúkọ ọmọ Èkìtì o. O ti bẹ̀rẹ̀ o.
Báwo ni sì ní dárúkọ ọmọ Èkìtì?
A dẹ̀ máa sọ̀rọ̀ lọ́sàn-án ẹ̀ o máa sọ pé ọmọ Èkìtì, ọmọ Èkìtì. Ah, kí ló ṣẹlẹ̀ gan? Ah, kí ló ṣẹlẹ̀ gan?
Ẹ̀yin ọmọ Èkìtì, bẹ́ẹ̀ ṣe máa ṣe tó máa ń dùn mí jù nìyẹn.
Mi like ẹ̀ ọmọ Èkìtì, ọmọ Èkìtì, ọmọ Èkìtì, ọmọ Èkìtì. Kí ló tó fẹ́ Èkìtì?
Ẹ àbẹ́ wa
Kí ló tó fẹ́ Èkìtì? Kí ló tó fẹ́ Èkìtì?
Mi ò mistake mo ṣe. Mistake mo ṣe. Àwọn ọ̀rẹ́ mi gan tí mo sọ fún
Ẹ wo wàhálà tí mo ṣe nígbà tí mo gúnyán o. Ìgbà tí mo gúnyán lòun rò pé wọ́n ẹ̀yàn ní láìlọ́n.
Iyán wo?
Mo sí ẹ̀gúsí tó Iyán oníkókó.
Iyán oníkókó yẹn.
Ah,
Iyán oníkókó mi ò lè jẹ́ tán.
Good, good.
Mi ò iyán wo? Wàá sọ̀rọ̀ yẹn.
Nǹkan tó fẹ́ ṣe nìyẹn àbí nǹkan tó fẹ́ sọ nìyẹn pé kinní.
Ìyẹn wo? Torí pé mo fi ń pa ilé lójú àwọn ọ̀rẹ́ mi lẹ́ẹ̀kan.
Òfin pé mi lé lójú àwọn
Òun fi ń pa ilé ní iyán tó ní kókó tí mi lè mo jẹ́ kù sí bó báyìí kú.
So kò sífẹ̀ẹ́ mọ́ báyìí àbí?
No, ah, lórí ibi táwa yìí kò sí kankan mọ́ o.
Lórí pé èèyàn kan máa lọ.
Báwo ló ṣe máa kú ọ ló máa lọ?
So kò sífẹ̀ẹ́ mọ́ báyìí.
Ọwá sọ ọwá ní o fún mi ní ẹ̀gúsí, ẹ̀gúsí, ẹ̀gúsí pàdé mi ń gùn pa.
Èmi díà.
Mo gbé ẹ̀gúsí yẹn mu.
Tó láàbọ̀ gan.
Mo gbé mu ẹ abọ́ yẹn mọ́ tó tọ́, ṣùgbọ́n mo gbé mu ni.
O gbé mu ni.
Mo gbé mu ni. Ẹ̀gúsí tó
Díà, o gbé mu ni. Àdíà, nǹkan tó ń ṣe yóò dáa o.
Mo gbé mu ni.
Nǹkan tó tá bá ti fa ọ̀rọ̀ lọ́fọ̀rọ̀ bọ́.
No, mi ò gbà.
Wàá sáré máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé kíní kan, kíní kan.
No, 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 no. Ìwọ ló fà náà.
Gbogbo àwọn nǹkan tí mo ti ṣe tó ti da tẹ́lẹ̀ wà ní kò dáa mọ́. Ṣé wàá yẹ kó rí bẹ́ẹ̀ ṣá?
Ẹ̀yin ọ̀rẹ́ mi gan Gbogbo àwọn jíde tí mo sọ fún pé kọ́ lọ fẹ́ ọmọ lẹ́kìtì, wọ́n lé Èkìtì mọ́.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Kọ́ máa bọ́ ń bàdàn, wọ́n máa jàmàlà àti gbẹ̀gì àti ewédú.
Wọ́n máa jàmàlà Nǹkan tó máa jẹ́ ìsìn náà nìyẹn.
Tó fẹ́lẹ́.
Nǹkan tó máa jẹ́ ìsìn náà nìyẹn.
Tó bá ti fẹ́lẹ́ máa jẹ. Tó bá ti fẹ́lẹ́ máa jẹ.
Àní nǹkan tó máa jẹ́ ìsìn nìyẹn.
Wo ìyàwó mi, èmi ni máa lọ.
Wàhálà.
Mi ò tiẹ̀ fẹ́ mi kọ̀, èmi lèmi máa lọ.
Àní kò sí wàhálà.
Mi ò fẹ́ èmi ni máa lọ.
Lọ́bọ̀, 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 lọ́bọ̀.
Èmi ni máa lọ.
Ọlọ́láyé ló ní tèmi, ọlọ́láyé mo bá ròde o. Akitẹ́ṣọlá ọmọ tọ̀ṣọ́ ìṣèkìtì nílé fàdà ẹ̀, ọmọ Chief Mrs Elizabeth, ọmọ Chief Adébáyọ̀ ọmọ tọ̀ṣọ́ embassy, Captain Kọ́lámi Rahimi. Ọ̀yọ́ nílé fàdà ẹ̀ o, ọmọ Ọ̀yọ́ Aláàfin.
O ṣáà sọ pé ìwọ ló máa lọ àbí?
Ìyàwó mi, èmi ni máa lọ.
Ìwọ ló ń lọ àbí?
Èmi ni máa lọ.
O fẹ́ lọ. O fẹ́ lọ.
Ok, ìwọ náà máa.
Ìwọ lè tọ́, ok, o lè tọ́jú ọmọ àbí?
Ọmọ wo ni mi lè tọ́jú?
O lè tọ́jú ọmọ àbí?
Ọmọ tó lọ tọ́jú five months.
Ìwọ lè wẹ baby àbí?
Ẹ̀yin ẹ máa gbọ́ o, ọmọ tó lọ tọ́jú 5 months, 5 months, ọmọ ọdún 5 ó ti lọ school.
Wá ní kíni? Wá ní kíni?
Ìwọ nìkan ó mọ ìwọ ló ń jayé káàkiri gbogbo wọn.
Ó ti wá dọ̀rọ̀ pé kíní? Jayé káàkiri lẹ́yìn tí mo lọ tọ́jú ọmọ náà tó dẹ̀ mọ̀ bí àwọn grandson wa la ni mo lọ tọ́jú.
Ó lọ jọmọ Ọmọ ló lọ tọ́jú, ló lọ lo 5 months.
Àdìá máa ń ṣe yìí kò dáa o.
Oh, Eléyìí èmi ni máa lọ, èmi lèmi máa lọ, èmi lèmi máa lọ.
Àdìá raise ohun sókè. Kí ló wá tó yẹn?
O ti lọ àkọ́kọ́, o ti lọ ẹ̀kejì, o lọ ẹ̀kẹta, o wá tún délé wa ni ẹ díà wọn ni mi ò calm down, èmi lèmi máa lo eléyìí.
Díà, calm down now. Àti tún jà.
A máa jà lórí iṣu eléyìí, a máa jà. Ìwọ nìkan ló lọ àkọ́kọ́, ó lọ ẹ̀kejì, ó lọ ẹ̀kẹta, ó wá sọ fún mi pé ẹ
o ṣáà ní nǹkan tí mo lọ ṣe.
Kí ló lọ ṣe? Ó lọ tọ́jú ọmọ. Ọ sọ pé mi ò mọ ọmọ tọ́jú àbí?
Àdìá.
Daddy ò mọ ọmọ tọ́jú, but daddy mo owó ná.
Calm down, calm
Tó bá ti di orí pọ́ ọmọ fẹ́ gbowó, daddy ló mọ owó gbà. Tó bá yẹ pé a fẹ́ lọ tọ́jú ọmọ, mummy ló mọ. No, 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 tell me to calm down.
Calm down now.
Bọ́ọ̀lù máa sọ fún mi kí n calm down.
Ẹ kò sí wàhálà ń gbà yẹn.
Èmi ni máa lọ, kò sí nǹkan tó fẹ́ sọ. Èmi ni, yes, èmi ni máa lọ, èmi ni máa lọ.
Ìwọ ló fẹ́ lọ.
Ọmọ àròdógbó etí ọ̀nì Ìjẹ̀ṣà, aláṣẹ Tiger Beach mo bá lọ, aláṣẹ Lọ́jí Resources. Ẹ̀kí Dr. Akínrawùjọ, medical doctor, ọkọ̀ṣọlá bèbí mo bá ròde, àwòjẹ tí wọ́n ní Atlanta, Georgia, Ìdànrè sanilé.
My dear.
Ìyàwó mi.
O ṣáà sọ pé ìwọ ló fẹ́ lọ.
Èmi ni máa lọ.
O sọ pé ìwọ ló fẹ́ lọ.
Èmi ni máa lọ.
Ok, kò sí problem, kò sí problem, ìwọ náà ló máa
Tó bá ti agree bẹ́ẹ̀, kò sí jà mọ́ náà. O gbọ́dọ̀ agree náà tẹ́lẹ̀.
Èwo lọ̀rọ̀ jà? Ní sùúrù. Ṣáà ní sùúrù.
Nínú nǹkan mẹ́rin.
Ṣé wàá ní sùúrù kí n sọ̀rọ̀?
Mo fẹ́ lọ, ó yá, sọ nǹkan tó ṣẹlẹ̀.
Ṣé wàá ní sùúrù kí n sọ̀rọ̀?
Sọ nǹkan tó ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ok o, Ẹ Ọládéwájú, ìgbà tó bá mi sọ̀rọ̀ tí mo ṣáà ń bi pé ṣé kò sí problem, ṣé kò sí problem, ó ní bóun ṣe wà lọ́wọ́lọ́wọ́, ní hospital lòun ti ń bá mi sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀? Ẹ and then and then Hospital?
Ó ní hospital lòun ti ń bá mi sọ̀rọ̀.
Ẹ Ìyẹn Di a máa gbọ́, máa gbọ́ sórí check up yẹn, normal thing táwọn òyìnbó máa ń ṣe.
Ó ló rẹ òun. Ó lóun lọ ṣe check up. Àmọ́.
Ẹ̀hẹ́n, so ìyẹn ò lè má fi yẹn ṣe ìkẹ́wọ́ pé ó fẹ́ fi ṣe bákan.
Wàá ṣàgbọ́rọ̀ lẹ́nu mi Wàá ṣàgbọ́rọ̀ lẹ́nu mi.
Normal thing ni. Ẹ, mò ń gbọ́, mò ń gbọ́.
Mi sọ pé normal thing kọ́, wàá gbọ́rọ̀ lẹ́nu mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Wàá gbọ́ nǹkan tó sọ fún mi.
Kí ló sọ?
So ìgbà tí mo ṣáà bí pé à, ṣé kò sí problem, kí ló ṣẹlẹ̀, ó ṣáà ní òun sick, pé ó rẹ òun díẹ̀, pé ìgbà tóun dẹ̀ lọ fún check up yẹn, ìgbà tóun máa gba result, wọ́n lòun ní kidney issue.
Kidney what?
Kidney issue.
Eh?
Kidney issue, tẹ́ ẹ̀ bá gbọ́ dáadáa. Ó lóun ní kidney issue.
Ṣé ìyẹn?
So ó dẹ̀ wá ní èèyàn kan máa wá nínú èmi àti yín láti wá ṣe kíni, láti wá donate. So bó ṣe jẹ́ nìyẹn.
Ah, ẹ̀yin obìnrin ṣá.
Kò sí problem.
So kidney issue yẹn, kí ló mú ẹ tó ló máa di àmì, kí ló mú ẹ tó sọ yẹn láti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀?
Tẹ́ ẹ múra. Ẹ díà. Díà ní sùúrù. Kí n sọ̀rọ̀ yẹn?
Tẹ́ pé yẹn ló wá sọ ń sìn. So kidney issue
Kí n sọ yẹn láti bẹ̀rẹ̀, kí n sọ yẹn láti bẹ̀rẹ̀. Ṣé after all mi sọ fún ẹ pé mo máa lọ ní ìwọ ló máa lọ.
Thank God, thank God. Ìwọ náà mọ, o mọ condition health mi.
Kí ló ṣe condition Èmi mọ̀ yẹn tẹ́lẹ̀.
O mọ̀ pé condition health mi ń sìn kò farabalẹ̀, kò fún mi láàyè láti sọ pé kí n So tó bá
Díà, díà, ìwò ó ní kò gbọdọ̀ pẹ́, by Monday kẹ́tì Ẹ ṣáà mọ̀ bẹ́ẹ̀ ṣe máa
No, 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 tó bá ti jẹ́ bẹ́ẹ̀ yẹn, ìwọ ló máa lọ. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ yẹn, ìwọ ló máa lọ because No, bí wọ́n ní pé mo fẹ́ waste owó flight ni na, because tó bá test mi, wọ́n á ní mi lè donate kidney because condition health mi.
Abẹ́ ẹ̀dẹ̀ máa gbọ́. Ìyá, mo bá ẹ ṣeré Kí ló ṣe é? Kí ló ṣe é?
Ah, ìwọ náà mọ̀ pé health mi, o ṣàgbọ̀n nǹkan tí doctor sọ last time.
Kí ló ṣe é? Ìyá, ìwọ ló máa lọ jàre.
So health mi nísìnyí, mi lè donate kidney.
Àní ìwọ ló máa lọ, má padà fún mi ní kidney, ìwọ ló máa lọ.
Ìwọ ló máa
O wá gbọ́rọ̀ kidney tó ń sìn wá sọ fẹ́mi pé mo lọ.
Ìyàwó mi máa gbọ́, No, no, no.
So èmi ní kí n lọ kú àbí? Èmi ìwọ ló máa lọ.
Kò sẹ́ni tó máa kú láàrin wa.
Ìwọ náà mọ̀ pé mo ti agree láti lọ.
No, no, no.
Mo ti agree láti lọ.
Kò sẹ́ni tó máa Ìwọ ló máa lọ.
Ẹ gbọ́, ṣé mi ti agree láti lọ? Òun ló sọ pé òun máa lọ. So ìwọ ló máa lọ. Àwọn ọmọ ẹgbẹ́ ti retí ẹ.
O sọ fún mi láti lẹ̀ pé kidney ni. So ká ló sọ fún mi, màá ti mọ̀ pé ìwọ ló máa lọ.
Má sọ fún mi Mo mọ condition ẹni mo fi sọ fún ẹ pé Mi ìfẹ́ kẹ́rù báyìí, mi ìfẹ́ káyà já ẹni mi ṣe sọ nǹkan tó wà bẹ́ẹ̀.
No, ìwọ náà dẹ̀ mọ health mi. Wàá ti sọ fún mi náà.
Tó dẹ̀ ti fẹ́ fly up, tó ti fẹ́ máa ká tún máa jà, káwọn èèyàn tún máa wò wá bíi pé òtún rí wọn, ẹ̀wọ̀n ti tún jà.
No, no.
Torí ẹ̀ mo pé kí kúkú declare fún ẹ.
Ẹ níbi tá a wá dé, ní point tá a wà, ní point tá a ìwọ ló máa lọ, ìwọ ló máa lọ, ìyàwó
My dear, ìwọ ló máa lọ. My dear, ìwọ ló máa Ìwọ ló máa lọ.
Àwọn tó kún bọ̀ sójú ń kẹ́. Ọ̀rẹ́ rọlá wálé ra wẹ́sùn mi o. Ẹ bá mi tọ́jú súnmọ́ mi ò yé yẹ mi. Òkì Túndé Túndé mi rọ̀gì ni. Ìjẹ̀ṣà òṣèré ro nílẹ̀ rórí. Ọmọ àròdógbó etí ọ̀nì Ìjẹ̀ṣà.
Díà.
Ìyàwó mi.
Ìwọ ló máa lọ o.
No, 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 no.
Ẹ̀yin aráalé, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí o. Ta ni kó lọ́nú àwa méjèèjì o?
No, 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 kò nídìí kó para
Ìyá ló máa lọ o, mo gbọ́dọ̀ para lé.
Ó mọ condition mi No, no, no.
Aráalé gbọ́dọ̀ bá wa dá sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ condition gbà tó ń pariwo pé mo lọ ní kìíní kìíní, mo lọ lẹ́kìnní.
Ó mọ health mi. Tí bá lọ sí, mo kàn waste flight ni.
No, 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 my dear, báwo ló ṣe máa, ah, my dear, ló máa wé o waste flight. Ah, wọ́n bó ṣe sọ̀rọ̀ náà, ṣe bá wà ọmọ àwọn méjèèjì ni, àwọn méjèèjì lájọ bí náà, àjọ máa cater fún ni náà.
Mo understand, mo understand.
Ṣé o love àwọn ọmọ ẹ mọ́ ni?
Mo love wọn.
Ẹ̀hẹ́n, ìwọ ló máa lọ náà.
Ó mọ̀ pé ńgbà tó dúró dúró, ìyàwó mi.
A máa padà para aráalé, ẹ bá wa dá sọ̀rọ̀.
No, má wulẹ̀ gbára lé sọ́lọ́wọ́, ìwọ ló nídìí láti lọ.
Ẹ bá wa dá sí. Ẹ bá wa dá sí o, díà ló máa lọ.
Because ìwọ obìnrin ló mọ ìtọ́jú ọmọ. Nísìn ọmọ yẹn máa nídìí omi gbóná tó máa gbé lọ. Ṣé èmi tọ́ ẹ pé bóyá bí mo ti sùn ni wọ́n máa ti sọ pé kí n máa gbómi?
My dear.
But ìwọ sì ò ní wàá mọ̀ bí wàá sì gbómi yẹn lọ.
My dear, ìwọ ló máa lọ.
Ìyàwó mi.
Tó bá dé, tó bá dé, tó bá dé, mo Tó bá dé, màá máa tọ́jú ẹ̀mí, ní jẹ́ kó ṣe wàhálà.
Ìyàwó mi. Máa gbọ́. No, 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 ah, má jẹ́ kémi lọ. Tí wọ́n bá lọ sìn, tí wọ́n bá lọ.
Ìyá níwọ ló máa lọ.
Máa gbọ́, obìnrin ló lọ mọ́.
Ẹ̀yin aráalé, ẹ bá wa dá sọ̀rọ̀, ìta ni kó lọ́nà méjèèjì.
Obìnrin ló lọ mọ́. Obìnrin ló lọ mọ́. Àwọn aráalé náà mọ̀ pé obìnrin ló lọ mọ́. Nísìnyí tí wọ́n bá ti lọ, tó bá dé, èmi obìnrin ló lọ mọ́, obìnrin ló lọ mọ́.
Àjọ lọmọ ni, ìwọ ló máa
Àkànṣe má sọ pé àjọ lọmọ ni. Àwa la ní Àwa la ní ká ná owó, ẹ̀yin lẹ máa nájò.
Àjọ lọmọ ni.
Ájò ló délẹ̀ báyìí sìn, ìwọ ni wàá lọ nájò yẹn. Àwa la ní ká ná owó, ẹ̀yin lẹ ní ká nájò. Ájò yẹn ló délẹ̀ sìn. Ájò yẹn ló délẹ̀ báyìí, ẹ̀yin lẹ máa nájò yẹn.
Ó lóun lòun máa lọ. Ó wá gbọ́ pé ọmọ yẹn ní issue, ó wá ní èmi ní kí n lọ.
Bẹ́ẹ̀ni. Ẹ
Ẹ̀yin aráalé, ẹ̀yin náà ẹ wò, ẹ wo àwọn obìnrin.
Pátì tóbìnrin nìyẹn.
Ìyá obìnrin máa pọ̀ lórí ọmọ.
Pátì tóbìnrin nìyẹn.
Ká tó gbé fóṣù 9, ká tó bí. Ìgbà tá a bá ń rọbí náà, máa pariwo, ń ro mí, ó ń ta mí ni.
Ara nǹkan tẹ́ fi máa ń gbádùn lóyìnbó náà nìyẹn.
Ìwọ ló máa lọ o, ìwọ ló máa lọ.
Gbogbo ìgbà tó lọ ń jẹ gbogbo ẹ̀ lọ.
Ìwọ ló máa lọ.
Sáàsì mi ò tẹ̀lé ẹ lọ, mo wà Nàìjíríà. So ìwọ ló máa lélẹ̀.
Díà, mo ṣẹ̀ dé recently. Díà, ìwọ ló máa lọ.
Ìyàwó mi, ìwọ ló máa lọ.
Méjì ló pàdé o, sẹlẹ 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 màmá. Èmi lẹ́jọ́ ṣé wọ́n lẹ́jọ́. Èmi lẹ́jọ́ ṣé wọ́n lẹ́jọ́. Kòkòrò méjì ló pàdé o, sẹlẹ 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 màmá. Sẹlẹ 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 màmá.
Ìyàwó mi, mẹ́ta ló ń pè mí sí tó ń disturb mi lórí fóònù gan. Ah.
Ẹwẹ́ tó ń pè yín.
Message ọlá náà mà ní. Ọláríwájú.
Ẹ kí ló sọ?
Ó ní 72 hours. Ó ní ká make sure pé kẹ́nìkan débẹ̀. Ah, díà, má fi ọ̀rọ̀ ìfalẹ̀ mọ́.
Ṣe bẹ́ẹ̀ fi pé mò ń ṣeré tẹ́lẹ̀?
Màá send owó sí account ẹ̀sìn, màá lọ bẹ́ẹ̀ book ticket.
Díà Ah, díà, má send ìwọ ló máa lọ, díà, ìwọ ló máa lọ o.
Màá lọ bẹ́ẹ̀ book ticket. Ìwọ ló máa lọ.
Ẹ̀yin aráalé, ẹgbọ́n, ta ni kó lọ?
72 hours lání o.
Ọkọ mi ló máa lọ.
72 hours lání.
Ọkọ mi ló máa lọ, díà ló máa lọ.
Màá lọ bẹ́ẹ̀ book ticket.
Ah, no, no, no.
Ìwọ ni màá book ticket fún o.
Ìwọ ló máa lọ.
Ìwọ ló máa lọ, kò ń ṣe mí.
Ẹ̀yin aráalé, ẹ gbà mí, ẹ gbà mí, ọkùnrin tí ń tì sí mi. Èmi náà ni mò ń lọ, ni mò ń lọ, ni mò ń lọ.
Ìwọ ló máa lọ. Ẹ̀yin obìnrin lẹ máa ju ọmọ, ẹ̀yin ni kẹ́ lọ.
Ẹ jẹ́ kóun náà eléyìí. Ah, ẹ jẹ́ kọ́kọ́ mi Ó fẹ́ pa mí àbí?
Ìwọ ni kò lọ, ìyàwó mi, ìyàwó mi, ìwọ ni kò lọ.
Ó fẹ́ pa mí àbí?
Ìwọ ni kò lọ.
Ọ̀rọ̀ ẹ ti yé mi.
O ò lè kú. Even tó bá ti dé sí, nǹkan tí màá ṣe ni pé màá kàn ra ọmọ kékeré kan tó máa tọ́jú ẹ.
Àlọ́ ọ̀rọ̀ ẹ ti yé Kí ló sọ yẹn náà?
So, ọmọ yẹn ló máa dáná fún wa. Ló Tó máa tọ́jú.
Ó máa wọ ọmọ kékeré. Ṣé ẹ ti rí nǹkan tó fẹ́ ṣe fún mi?
Mi ní jẹ́ kó ṣe wàhálà mọ́.
Ṣé ẹ ti rí nǹkan tó fẹ́ ṣe fún mi? Ó lóun fẹ́ fẹ́ yàwó ní iṣẹ́ tí ń gbọ́.
O báwo lẹ́yìn obìnrin ṣe máa ń tèkẹ́ báyìí?
Ládùúgbò tí mo ní sí iṣẹ́ tí ń gbọ́. Ṣé ẹ ti ń gbọ́ ní?
Ọmọ Èkìtì bíi tiẹ̀ náà ni tó máa mọ yángún mọ bẹ́ẹ̀ ṣe.
Ọmọ Èkìtì bíi tiẹ̀ bí no, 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 Ìbàdàn ló ń bọ̀ o. Àwọn tó máa màmá làárọ̀ ló fẹ́ wá fẹ́ǹsì o. Ṣé mo ti sọ fún gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀?
No, ọmọ Èkìtì ló jẹ́ wá, ọmọ Èkìtì.
Kán máa bọ̀. Ìbàdàn náà ni wọ́n ń bọ̀. Ìbàdàn ni wọ́n bọ̀. Mo má tiẹ̀ stress mi, ìwọ ló máa lọ.
Ìyàwó mi, ìyàwó mi, ìwọ ni kó lọ ìwọ ni kó lọ.
Má stress mi o, mi ò tiẹ̀ Mi ò tiẹ̀.
Ok.
Ìwọ ló máa lọ.
Ok sìn, ok sìn. Tọ́ bá ní tọ́ bá ní kí ẹnìkan wá, ìyẹn ò ṣe nǹkan tá a máa debate, tá a máa argue lé lórí.
Ìwọ ló máa lọ.
But at this point now, ìwọ ló mọ̀, ó mọ̀ pé nǹkan tọmọ yẹn fẹ́ lọ ṣe, nǹkan tó pàtẹ́ mọ́ obìnrin ni.
Argue, argue, ìwọ ló ń lọ. Ìwọ ló ń O ti sọ pé ìwọ ló ń lọ. Ibùdó gan màá Iwájú sí, màá sọ fún pé bàbá yín ń bọ̀ o.
Obìnrin ló ní aspect. Irọ́, ọlá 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 mi ti mọ̀ pé wọ́n ló máa wà, ó ti mọ̀ pé wọ́n ló máa wá.
Àní ìwọ ló ń lọ. Àní ìwọ ló ń lọ.
Mi kí ju wọn rẹ ṣẹ́gun. Àgbọ̀ wá ìkùsí nílé rẹ̀. Ọkọ̀ Deborah mi ọ̀rẹ́ ṣẹ́gun. Ṣé bí wọ́n lànà wọn l'Amẹ́ríkà? Bàbá jù wọ́n kékeré. Bàbá Ṣadé mo bá ròde o. Bàbá lọ́lí lọ́lí lọ́lí. Ọmọ màmá tó rẹ̀ nínú jọ́sìn. Chief Mrs. Anna Adéọlá ọ̀rẹ́ ṣẹ́gun. Ah, ọmọ olóhùn òdòdó. Jùwọ́n ọ̀rẹ́ ṣẹ́gun. Àbúrò architect Adéwùnmí. Aláṣẹ Worldwide Financial Services. Georgia ní Atlanta. Níbẹ̀ ló ti mí pawó wá sí. Ah, ọ̀rẹ́ mi yẹ́yẹ́. Ah, ọ̀rẹ́ mi yẹ́yẹ́. Ìpẹ́lẹ̀ àlùjọ ẹ̀yìn rẹ̀.
So ìyàwó mi, ó jọ bí eré, kò ń ṣeré o.
Kì í ṣàwàdà rárá o.
Kò ń ṣàwàdà o.
Kì í ṣàwàdà.
Ẹ ti rí bó ṣe ń lọ nínú ìdílé aláyọ̀.
Bó ṣe ń lọ náà nìyẹn. Bó ṣe ń lọ náà.
Àtọkọ àtìyàwó, àwa la ní ìtọ́jú ọmọ wa lọ ní tiẹ̀ fún wa. So gbogbo eléyìí àfi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. So nínú ìdílé aláyọ̀, ìdílé wa kò ní bàjẹ́ o.
Àmín o.
Ẹ lọ máa bá wa like, kẹ̀dẹ̀ máa bá wa comment, kẹ̀dẹ̀ máa bá wa share.
Ẹ máa bá wa share.
Gideon Street náà ń pè bíbá yìí Ilé funfun báláwo ló wà.
Ẹ máa like ẹ. Ẹ dẹ̀ máa follow wa. Ilé funfun báláwo.
Nínú ìdílé wa.
Ẹ ṣé.
Lẹ́la wa, ẹ ṣé tẹ̀ǹtẹ̀ ti gbọ́ wa.
Gbẹ̀ngà Ògúnfàmẹ́rì, aláṣẹ Cross Studios tí ń bẹ ní London. Ẹ bá mi kí Kúnlé Adérago pẹ̀lú dádì mi Túnjí Túnjí ra lápẹ́ni. Chief Túnjí Túnjí Alápẹ́ni AIG ń bá lọ Kẹ́lí Alárẹ̀mú Òkun ọlá tọ́jú Ṣọlá mi ròjó SSG ní Kogi Jídé Rayọ̀rọ̀lá Jẹ́ńdọ́lé Màtàyé Ayọ̀ Àwùjọ ọlá Abuja Connections. Ah, eh, ah, ah, ọ̀rẹ́ mi yẹ́yẹ́.
Sọ nílẹ̀.